Gbogbo state of origin, ọ̀pọ̀lọpọ̀ àwa tá a máa ń bú Lagos State ṣe gbá ó ṣe tá a bá wo origin wa, tá a bá wo ibi tá a ti wá, ihun tá a enjoy Lagos State gan, a lè má àárí à ní kọ́tà ẹ̀ níbi tá a ti wá. Ò bá wà láti Ogun State, kó wá láti Ọ̀yọ́ State, kó wá láti Kogi State, kó wá láti Edo State, kó wá pẹ́pẹ́pẹ́, Èkó yìí náà ni gbogbo wa fẹ́ wá. Pẹ̀lú bàdẹ̀ ṣe pọ̀ tó lẹ́kọ̀ọ́ ìràn tán lé wà lẹ́wà ìwà tá a lọ. Lagos State is still trying.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Chokitable Media. Mo fẹ́ kí ẹ jẹ́ kí a wo viral video yìí. Viral video náà, ó lọ káàkiri gbogbo àgbáyé, àmọ́ kí ni ó ṣe pàtàkì níbẹ̀? Òun náà ni ọ̀rọ̀ tí arábìnrin yìí tí ó sọ nínú fídíò tí ó ṣe yìí. Àmọ́ tí ó bá jẹ́ ọmọ Yorùbá tí ó wá láti South West, tí ó bá dẹ̀ jẹ́ ọmọ Ogun State particularly, mo fẹ́ kí ẹ súnmọ́ bí kí ẹ gbọ́ ọ̀rọ̀ yìí láti ẹnu arábìnrin yìí gangan. Àmọ́ kí n tó fi yín sílẹ̀ kẹ́ gbọ́rọ̀ látẹnu tiẹ̀, mo fẹ́ jẹ́ kí ẹ gbọ́ conversation tó lọ láàrin àwọn tí wọ́n dá sí fídíò yìí nígbà tí ọmọbìnrin yìí ṣe tán. Nígbà tó ṣe tán, àwọn èèyàn wọ́n gbìyànjú láti dúró sí àyè ibi tí wọ́n rò pé ó tọ́ sí àwọn láti dúró sí. Yes, and I want you to listen to their conversation kó tó di pé ẹ máa gbọ́ fídíò yẹn gangan. Ayọ̀bámi ló ń sọ̀rọ̀ níbí. Ó ní, Ayọ̀bámi Akórèdé, ó ní, "Shame on Ọbásanjọ́ for his 8 years as president and for having Yaradua and Jonathan as his successor for another 8 years without making amendments. Shame on Gbenga Daniel for failing the state during his 8 years as governor. Shame on Dimeji Bankole for his failure as Speaker of House of Assembly. And shame on Iyabo Obasanjo and shame on Senator Ibikunle Amosun for his complete failure as governor for 8 years. Additionally, shame on the current governor of the state, who is merely a figurehead. We never forget how they allow people to suffer despite the privileges God granted them to make positive changes." That is exactly what Ayobami wrote. Then ẹ jẹ́ ká bọ́ sí ọ̀dọ̀ ẹni tí ó ń dá Ayọ̀bámi lóhùn. Òun dá lóhùn wípé orúkọ tiẹ̀ ní Aso Rock Bixaero lórúkọ tiẹ̀. Ó wá ń dá Ayọ̀bámi lóhùn. Ó wá ní, "You dey craze. Why do you vote for this governor? Shame to you, illiterate father wey no hustle hard to send you go better school make you get sense." Nǹkan tóun sọ ń tiẹ̀ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, òun náà ni ẹnìkan tún dá lóhùn. Ó ní orúkọ tiẹ̀ a máa jẹ́ Fasasi Babatunde Ọ̀páfọlá. Ó ń dá Aso Rock Biaxiero, ó ń dá lóhùn. Ó ní, "Better school really shown in your write-up. Kindly compare your use of English with that of the person you are trying to insult." Èmi ò ní nǹkan kan tí mo máa sọ sí púpọ̀ jù. Gbogbo wa náà la kàwé. Mi ò ní tí máa sọ sí, ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ni wípé ẹ jẹ́ kí á kọ́ ọgbọ́n, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ nípa ohun tí ọmọbìnrin yìí sọ. Tó bá jẹ́ pé àwọn ìjọba tó wà lórí ìjọba, àwọn tó ń ṣèjọba lógùn State, tó bá jẹ́ pé títorí tiyín ni wọ́n ṣe wà ń bẹ̀, ẹ máa mọ̀. Tó bá dẹ̀ pé torí tiyín kọ́ ni wọ́n ṣe wà ń bẹ̀, ẹ máa mọ̀. Ọ̀rọ̀ tèmi kò kú ní pọ̀ nídìí fídíò yìí. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ, kí ẹ dẹ̀ fi comment yín sínú comment section, kí ẹ jẹ́ kí n mọ̀ bóyá ọmọ Ògùn State yín tẹ́yìn náà bá fẹ́ bẹ́ẹ̀. Tí ẹ bá dẹ̀ kí n ṣe ọmọ Ògùn State, tẹ́yìn náà ń gbìyànjú àti wò pé òkè kí ni ìjọba ń ṣe lọ́dọ̀ tí, ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí. Ẹ bá mi like ẹ, kí ẹ subscribe, kí ẹ dẹ̀ share kó kárí. Bóyá tí fídíò náà tẹ́ bá share, tó bá dọ́dọ̀, ó lè dọ́dọ̀ governor fúnra ẹ̀. The video might get one way or the other to the governor himself. This lady didn't actually abuse the governor. She only pointed out what was wrong. She did comparison between Lagos and Ogun State and where she wants things to be and how she wants things to be for the betterment of the people. So calling them out, and according to what Akorede also wrote here, calling all these big shots of Ogun State, calling them out so that at least they can also make account of if it is their fault during their time, if it is not their fault. These people are still living. All of them are still alive. So let's just listen to the video. Don't let me rant too much.
Mo lọ sí Ṣàngó lánàá. So ìgbà tí mo wá dé, tí mo wá ń lọ, Tí mo kúrò nílé, one crazy thing about me, ẹ mọ̀ pé kéèyàn wo Google Map kó tó kúrò nílé ni kó lè mọ̀ bọ́nà ṣe jìnnà sí. Mi máa ti bọ́ sọ́nà tán, especially tó bá jẹ́ pé I'm going to work. Mo mọ̀ pé kò sí ni ọ̀hún bá ní jíjà kìíní kan kìíní, I'm going anyways, so I'm not turning back. So mo ti dánà, mo ti dé bí mo ti dé náà, mo ṣáà ti dé. I think ó náà pé VGC àbí nǹkan kan. Mo wá wo Google Map. Gbà tí mo wo Google Map, ó wá fún mi ní bíi 1 hour 37 minutes. I was just like, ṣé lè mọ ibi tí mò ń lọ ṣá? Ó dà ń pé kò mọ ibi tí mò ń lọ. So I was just going and going and following the map. Ah, ó gbé mi gba Third Mainland Bridge, láti Third Mainland Bridge, Ìkẹjà, láti Ìkẹjà, ó gbé mi gba Ọgbà, láti Ọgbà, Àgègè, láti Ọgbà ẹ̀, láti Àgègè, Oko Ọba, Oko Ọba yẹn báyìí bí Fágbà bí Ìfakọ̀, mo yẹ bọ́lẹ̀ sí Abúlé Ẹ̀gbá ni. I was just like, wow, what a nice road network and smooth road and everything. In less than 40 minutes, mi ì lo 40 minutes débẹ̀. Kí ló ń jẹ́ 40 minutes láti Àjà? Mi ì lo 40 minutes débẹ̀. I was so happy, like, okay, let me park. Tí bá ti park pé màá ṣe fídíò pé, ah, gbogbo wa jìnnà síra wa lẹ́kọ̀ọ́, pé traffic ló máa ń jẹ́ ká dàbí ẹni pé travel ni à ń lọ tá a bá ń lọ sí àwọn location kan. I was so eager to make that video and say that thing pé, oh, pé traffic ló máa ń jẹ́ kí a jìnnà síra wa, pé ibì kan náà ni gbogbo wa ń gbé, pé a jìnnà síra wa. Kí ni mo wọ Ogun State fún? Kí ni mo wọ Ogun State fún? Eh? Kí ni mo wọ Ogun State? And for context, I'm from Ogun State. Ṣé ẹ ṣọ́ọ̀pẹ́ ní gọ́ọ̀mẹ̀ntì l'Ogun State yìí yẹn ṣá? Because it doesn't look like it. The last time I went to that Sango side ní gbogbo gbà mi is over, it's almost 10 years that I've been to that area, so I really do not know too much. Mo kọ́kọ́ ṣe ń dé toll gate yẹn báyìí, at least ibi tó bá ṣe jẹ́ yín pé the border between two states, bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ débẹ̀ lẹ́ kọ́kọ́ dọ̀ kọ́kọ́ máa mọ̀ yìí pé ẹ ti fẹ́ wọnú another state. That one is not even impressive. Everywhere is just rowdy, nothing, no beautification, nothing. As if that is not enough, mo súnmọ́ Sango, kí ni mo máa yà sọ́nà ojú òre yẹn sí báyìí? Ibẹ̀ ní Kàsálà ti burst. Mo pé, ah ah, ẹ dúró náà, ṣé kí àwọn tó wá wà ní Ogun State, tó wà ní bírú Sango yẹn, kọ́ wọ́n wá sẹ́kọ̀ọ́, kọ́ máa rò pé àwọn wà ní London ni? Ah ah, shout out to Lagos State on that, because I was so happy yesterday that, okay, at least we are seeing some changes. Tá bá tẹ̀ sọ yín pé not every time you come out and criticize the government. When they are doing the right thing, you come out and say it too. I was so eager to make that video, but then when I got to Ogun State, tí mo bọ́ sọ́nà Ojú Òre yẹn, and if I'm not mistaken, that Ojú Òre road will be one of the most biggest àbí most road tó ń income generating road for Ogun State, because there are a lot of company on that axis. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń gbé contraband àbí kí ni tẹ́ máa ń lọ ń gbé, gbogbo smuggling and everything is happening on that road. Almost everything tẹ́ ẹ̀ import wọnú ìlú yìí, ọ̀nà yẹn ló ń gbà. Turkey tí gbogbo yín ń jẹ, òkìrìkà tí gbogbo yín ń wọ̀, àwọn bá pè ń contraband, ọ̀rọ̀ yẹn, ọ̀nà yẹn ló ń gbà. Gbogbo mọ́tò àlòkù, ọ̀nà yẹn ló ń gbà. Ẹ̀ dẹ̀ ń gbọ́ owó lórí ẹ̀. What exactly? And tí má tiẹ̀ wá tún fọ̀nà yẹn sílẹ̀, tí mo tún wá wọ almost most places that I've been to also in Ogun State so far, I don't think I've been seeing any impressive progress going on in Ogun State. Ṣé ẹ dẹ̀ sure pé ní government? Because ọ̀rọ̀ ṣé mo ń gbà tí mo bí mo ṣe feel pẹ̀lú ọ̀rọ̀ yẹn, ó wá dàbí ìgbà tó jẹ́ yín pé kí èèyàn máa bá olówó rìn, kọ́ dẹ̀ máa rí àwọ̀ ọ̀la lára ẹ̀. Òun lọ̀rọ̀ Lagos State and Ogun State, because Lagos State and Ogun State is just like a stone throw. If Lagos is doing everything on each Lagos road nísìn, tí wọn ibi tí wọn bá ti ṣe ọ̀nà, ẹ̀rí tó ń ṣe overhead bridge, ẹ̀rí tó ń ṣe gutter, wọ́n ṣáà máa ṣe nǹkan kan ṣáá, a ṣáà mọ̀ pé okay, wọ́n ṣáà ń ṣe nǹkan kan. But Ogun State, àwọn bridge tí mo ti rí níbẹ̀ tó ń ṣe gan, they look like, wọ́n dàbí ìgbà téèyàn bá fẹ́ ṣe táǹkì omi. Àwọn kí ni tó máa ń fi gbé táǹkì omi sí yẹn? Kí ló máa ń pè kí ni yẹn? A ṣáà ń rí tó bá ń ṣe, à ń rí process bridge tó bá ń ṣe ní Lagos State.
What? And that is not even about it. For almost 10 years, no significant improvement ní ọ̀nà yẹn. That's really, really bad, really bad. Nígbà tí mo wá ń wo traffic tó tún wá wà lọ́nà yẹn lánàá pé, and then mo ọ̀nà Sunday wọ́n ní winners and all of that, mo wọ́n pé, okay, if I had to go through this on a Sunday, now imagine what people go through on weekdays. And I know there are many people on that axis coming to Lagos daily for their daily bread. Ọ̀nà tẹ́ tí ń generate owó, you cannot even spend money on it, because bá tí mo dé ọ̀nà yẹn bá mo pa, ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ṣọ́ ń ṣe ń bàjẹ́ ni kò bó kò jọ pé wọ́n ń ṣe ń bàjẹ́. Irú Sango roundabout yẹn lásán, gbogbo ẹ̀ kàn look dead. That bridge looks the same, because mo máa tán ṣe bridge Sango yẹn. Pé, ah, ṣebí tó máa tiẹ̀ sọ yín, wọ́n máa ní pé kéèyàn fi kọ̀kọ̀ ṣàwòkọ́ṣe. Gómìnà Lagos State, Ogun State yẹn ṣáà ń wá sẹ́kọ̀ọ́. Gbogbo àwọn officials yín ní Ogun State, wọ́n ṣáà ń wá sẹ́kọ̀ọ́. Ẹ́ wọ́n lọ ń ṣe party, wọ́n lọ ń ṣe gbá, wọ́n ṣe kínní, ẹ ṣáà ń wá. Tí daddy wa tó bá wà around, gbogbo yín ṣáà ń wá, ẹ ṣáà ń rí. Ẹ̀yin ò rí example ni. Tẹ́ ẹ bá tiẹ̀ ṣe nǹkan míì kẹ́ tó kàn tiẹ̀. I was, nǹkan tó jẹ́ kí n ṣe fídíò yìí gangan ni pé, that is, I was so eager to praise Lagos State government pé, ah no, that is a very good road networking, because imagine spending less than 2 hours all the way from Ajah to Ojuore in Sango. Mo pé, ah, ní journey tó jẹ́ yín pé mo rántí ngbà yẹn tán tètè ṣe gbogbo àwọn ọ̀nà express yẹn, ó lè lo 5 hours. Bó mọ̀ wọ́n pé, ah, ẹ dúró náà, ṣé Ogun State yìí, ṣé kò tiẹ̀ rí Lagos State, kò lè máa fi Lagos State ṣàwòkọ́ṣe ni? Torí Lagos iṣẹ́, ó yẹ kí Lagos State àti Ogun State wọ́n máa jọ ṣe twin nìyẹn, wọ́n máa ń pé twin, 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 twin yẹn. Tí Lagos State bá ti ṣe nǹkan bá, ó yẹ kí gílé, because tó bá wọ́n máa fẹ́ sọ yín pé, okay, Lagos is a high income generating revenue, àbí kọ́ ló máa ṣe kan sọ bí, I don't know if I'm correct, like, okay, Lagos revenue is higher than Ogun State revenue. It will be like that because almost everybody wants to live in Lagos, because they don't have any reason to remain in their state of origin, because gbogbo state of origin, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a máa ń bú Lagos State ṣe gbá ó ṣe, tá a bá wo origin wa, tá a bá wo ibi tá a ti wá, ihun tá a enjoy Lagos State gan, a lè má a ní kọ́tà ẹ̀ níbi tá a ti wá. Ó bá wà láti Ogun State, kó wá láti Ọ̀yọ́ State, kó wá láti Kogi State, kó wá láti Edo State, kó pẹ́pẹ́pẹ́, Èkó yìí náà ni gbogbo wa fẹ́ wá. Pẹ̀lú bàdẹ̀ ṣe pọ̀ tó lẹ́kọ̀ọ́ ìrìnà tán lé wà lẹ́wà ìwà tá a lọ. Lagos State is still trying, but is it not high time we start calling out these people that you are voting for to be accountable? Tí ìlú bá da, kò sí reason téèyàn tá a fi gbogbo wa fi jọ pé àfẹ́ wa fúnra wa pa mọ́ Èkó yìí. Àní níbi tọ́rọ̀ yìí ká mi lára dé sẹ̀, ìrìn tí mo rìn láti Àjà dé Sango under bridge kò tó ìrìn tí mo rìn láti Sango under bridge yẹn dé Ojú Òre tí mo ń lọ ní ibo síbo. How? Kí ló dé? Lẹ́yìn OPIC mi ìṣọ́pẹ́ high rise building mi tún wà lógùn State. At least wọ́n ṣàwọn máa fún gbogbo yín ní revenue. Tẹ bá ní ẹ, mo mọ̀ pé excuse ọmọ sọ́gbà tó máa lọ fẹ́ ṣọ̀nà àbí tó ránṣẹ́ kan ṣọ̀nà, wọ́n á ní ẹ federal road ní. Ṣé ẹ̀yin ò lè sọ ohun tẹ́ fẹ́ fún federal yẹn ni? Àbí ṣé federal yẹn wọ́n ní fún yín lówó? Gbogbo revenue tẹ́ ń generate internally gan, what are you doing with it? Because ẹni wọ́n náà ṣe program kan, mi gbọ́ ọ̀kan gidi kan nípa Ogun State. Wọ́n náà ṣe program kan ní MKO, ẹ̀ ń ṣe entertainment, ẹ̀ ń pe Davido, ẹ̀ ń pe, ṣé ohun tẹ́ fẹ́ jẹ nìyẹn? So far so good. Má ti dé Ogun State yẹn, wà impressed pé even go to Abẹ́òkúta, Abẹ́òkúta, that is the capital gan. Eh? What's going on? Ogun State government. Mo rántí tójò bá ti bẹ̀rẹ̀ sí ní rọ̀, bọ́lá ló ti yọ mí lọ́jọ́ yẹn, tó bá yẹn pójò rọ̀, ohun tó máa wà ní bíríìjì yẹn ní Sango yẹn, ó máa mú èèyàn dókè báyìí, ó máa mú mọ́tò tán ni. Láti bí mo ṣe bá ọ̀nà yẹn nìyẹn ni mo dẹ̀ ṣe ti dàgbà tó yìí. Kí ló dé? Kẹ̀tẹ̀ wá sọ pé ìjọba eléyìí o, nǹkan ẹyọ kan tẹ́ fẹ́ fèsì lélẹ̀, kẹ́ni títì lẹ́yìn fẹ́ fèsì, ṣèbọ́dún mẹ́rin mẹ́rin lẹ̀ ń lò. Ẹ lè sọ fún mi láàrin ọdún 4 pé lè rí àwọn ọ̀nà gidi ṣe. Kíjọba mi dé kó ní ó da stable light lòun fẹ́ fèsì. Ṣé láti bíi 20 years àti ní níbi tá a máa fi progress dé ni? Kíjọba mi tún dé kó ní education system lòun fẹ́ fèsì. Dandan kọ́ ni kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, káàtì ẹ̀ mọ̀ pé okay, you are doing something, but Ká sọ pé láti bí 20 years, no significant improvement in a whole state is really, really bad and it's shameful.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.